Odidi òjíṣẹ́lá Muhammadu sallallahu alaihi wasallam, bó ṣe tóbi tó, tó kàǹkà tó yìí, tó jẹ́ pé òun ní igbákejì Ọlọ́run yìí, tó jẹ́ pé tó bá di jẹ́ pé àlùkìyámọ̀ òun la síwájú yìí, tó jẹ́ pé òun nìkan ló máa sọ̀rọ̀ ní ọjọ́ ìdájọ́, òun ló máa lídìí wa wọnú àlùjánnà Firdaus. Kí ló fà á tó jẹ́ pé gbèsè ló pa? Kí ló fà á tí àwọn ẹmẹ̀wà ẹ̀, Usmani ni o, Umaru ni, Abubakar, ṣé wọ́n padà taari Muhammadu dànù pé kébi pakú ni, àbí kí ló ṣe? Ṣáwọn yẹn ti kú nígbà tí àná fi ń tọrọ oúnjẹ ni? Ẹ jára yín, ẹ̀yin mùsùlùmí, ẹ jára yín, ẹ̀yin mùsùlùmí. Tẹ́ bá ṣàkíyèsí àwọn 1,000 àáfàá akéwù tọrọ jẹ, ẹrú Saudi, ẹrú lábá, ẹrú Fúlàní yìí, tẹ́ bá ṣàkíyèsí wọn, wọ́n nífẹ̀ẹ́ gbèsè. Tẹ́ bá jọ ń ṣe bíi kọ́ máa tọrọ, kọ́ máa yáwó, kọ́ máa tọrọ, kọ́ máa yáwó, aṣọ bàtà, wọ́n fẹ́ kẹ́ máa fún àwọn ọlọ́fẹ̀ẹ́ ní ṣá wọn kẹ́ máa.